Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ máa dúpẹ́ fún Ọlọ́run Ọba Elédùà tó jẹ́ kí ojúmọ́ ire kó tún mọ́ wa lónìí. Kì í ṣe ipá wa, kì í ṣe agbára wa, òun náà la fi wà láyé, ta fi wà láàyè lénìí. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, eléyìí tó dá wa sí tẹ̀bí tará wa. Gbogbo ojú tó wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kì í pé a kú déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sì ọmọ tó ṣàtàṣàtà. Òun náà lórúkọ mi. Láti ìkànnì Kílárígbọ́ TV ni mo ti ń kàn sí yín ní àkókò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹ bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà o. Ẹ̀yin olùfẹ́ mi, ṣe wà pa, ṣe wà dáadáa? Iṣẹ́ ń kọ́? Báwo lòwò yín ṣe ń lọ? Gbogbo àwọn tẹbí tará yín kọ́? Báwo làdúgbò yín lọ́hùn-ún ṣe gbogbo ẹ̀ ń ṣe jọmújọmú dáadáa? Ẹ bẹ́ẹ̀ ni, àkókò tí mo bá ṣe ń ṣe lórí ètò yín, ètò wa, ètò Bó Ṣe Ń Lọ. Ṣùgbọ́n fẹ̀yìn àlejò wa tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi àrà gbogbo eléyìí tó ń lọ láàárín àwọn amúlùúdùn wa, àwọn ìlú mọ̀ọ́ká wa pátápátá. Gbogbo àrà tó ń fojoojúmọ́ dá, òun náà ni a máa mú wa lẹ́sẹsẹ lórí ètò Bó Ṣe Ń Lọ. Kò wá tán síbẹ̀, gbogbo gbàgbó lọ́tùn lósì, bó ṣe ń kó fúnra wọn, rush rush, gbogbo ẹ̀ náà ni a máa ń kó wa fún yín lóní pẹrẹu lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, ọmọ lọ́wọ́ síbi yín tún dé. Ẹ mo tún ti gbé ọbẹ̀ àdídùn délé ní, ó ń gbóná fẹlifẹli, eléyìí eruku lálálá ní. Bẹ́ẹ̀ ni, ẹ wá kan fìdílé fẹ̀yìntì, mo ń padà bọ̀.
Èèyàn kan take advantage mi. Ọ̀sẹ̀ kejì tí mo dé Nàìjíríà ni mo pàdé màmá wọn. Orí street tí màmá mi ń gbé ni mo ti pàdé màmá wọn. Gbàtí mo dé bá sọ̀rọ̀, mo dé rí pé ẹni báyìí, situation báyìí ni, kò ń ṣe pé nǹkan rosy fún wọn náà bẹ́ẹ̀. Àmọ́ èmi, I was carried away by much of the looks. 6 months after ló lóyún. So ìgbà tó lóyún, I'm 24 years old, òun wà 23. Mo ṣe wá sẹ́kọ̀ọ́ for the first time after bíi 15 years ni tí mi tẹ́ mọ́ kàn pa Èkó. And n bá sọ fún màmá mi pé, "Ah, ọmọbìnrin tí mò ń date, ó máa lóyún báyìí báyìí." Popsi mi ní tó bá ti fún yàn lóyún, ó máa fẹ́ ni o. Mi ì mẹ́bí ẹ̀ kankan. Ẹni tó pé ìyá ẹ̀ bímọ mẹ́ta, tó pé nínú ọmọ mẹ́ta gan, ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin kan nìkan mo mọ̀ rí. Èyí tó jẹ́ bí èyí tó jẹ́ gbọ́n ẹ̀, ọmọ ìyá ẹ̀, mi ì mọ̀ rí, wọn sọ̀rọ̀, wọn sọ̀rọ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ filing fún àdẹ, everything wà okay láàrin wa. So gbàtí màá lè file, wọ́n wí pé, ah, èmi tí mo fẹ́ pursue dreams ní Nigeria sẹ́yìn, ẹni tó bá lè file fún, ó máa take bí ọdún 5 kó náà tó rí ìwé ẹgbà. Èmi tó pọ̀ ọmọ Amẹ́ríkà ni mi, tó pé gbogbo investment mi, báwo ni mo ṣe máa invest gbogbo ilé ayé mi sínú ẹnìkan tí màá fẹ́ dànù while tèmi ń pursue ilé ayé tèmi àtàwọn family ọmọ mi pẹ̀lú tiẹ̀, àṣé tí òun àti family ẹbí tiẹ̀, ìyá ẹ̀ ló ń pursue bí ẹ̀ tòun náà ṣe máa kúrò Nàìjíríà, kúrò nínú situation yìí. Ọmọ òde ṣe nǹkan tí wọ́n lè kọ̀ at that age. Mi dẹ̀ mi bí ṣe wáyé ọmọ mi, that's my life. Obìnrin tí mo sọ yìí, ibi tá ọ̀rọ̀ tá à ń wáyé báyìí, bó ṣe jẹ́ mi àti ẹnìkan là ń bí, Ọlọ́run bá wà ń bí, ẹlẹ́dàá dẹ̀ dá fún mi tí bá purọ́ mọ́. Ọmọbìnrin tí ò jí mi rí láti ṣàdúrà fún mi lájọ́ tí mo ti mọ̀. Ẹ̀yìn rí ibi tó ẹ pé kóbìnrin ti bímọ fún mi lọ́dún 10 sẹ́yìn pẹ̀lẹ́ tí mo dìlé ní, obìnrin yẹn ò ní dìde. Eléyìí ò jáde because wọ́n mọ nǹkan tó ṣe, wọ́n ti ṣera wọn láì ṣe mi. Báwọn Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ pé má pa ẹ́, má pa ẹ́, ọjọ́ kan á má para ẹ̀. Òun ló dì fún mi tí mo fi wá wí finally, tí mo rí pé ọmọ kan yìí tẹ́ ti ṣe fún mi kan ti tó ṣọ́ mi, gbogbo tẹ́ fẹ́ ẹ ti rí gbà. Ọlọ́run ká fi gbogbo yẹn kó sẹ́lẹ̀ sọ Ọlọ́run. For me, if tí bá ní kí n ṣàlàyé lẹ́nu mi lè ṣọ́jú pé wọ́n lò mí lọ. Nígbà tí a ya fọ́tò yẹn, èmi àti mẹ́sàn àtúnṣe mo ní mẹ́sàn ká post picture ká fi sọ̀rọ̀. Ẹ wo what it is.
Tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn lásán ni Mercy jẹ́ fún mi. Ṣọ́rọ̀ tẹ sọ yìí, kò sí pé mi gbọ́ lẹ́ǹkan abẹ́ méjì, ó mi gbọ́ láti rò ó rí pé Mercy, olóore ni Mercy tún jẹ́ fún mi. Ó ti fi mí sínú iṣẹ́ rí. Tẹ bá tí wọ́n bá sọ̀rọ̀ níbi ọ̀kan mọ̀ mẹ́kẹ́ Mercy á máa sọ pé ẹ fún Bọ́láńlé ń ṣẹ́ kò lẹ́yìn iṣẹ́ ìyàwó níyàwó. Ọlọ́run má jẹ́ rírọ ẹ̀mí lè ṣe é. But ní tèmi ni pé as long as I have my brain in my head, nǹkan tí mo ní láti ṣe fún ọ̀la mi, fún àwọn ọmọ tí mo ti bí.
Lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára náà ni a ti rí fọ́nrán kan tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún òṣèrékùnrin Bọ́láńlé Nínálowó ní ìgbà díẹ̀ sẹ́yìn, níbi tí ó ti ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó rẹ̀ eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọra wọn sílẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ, òun náà ni wípé òun lérò wípé ìyàwó òun yìí kò nífẹ̀ẹ́ òun tààrà, níṣe ló dà wípé ó kàn lo òun lásán ni. Ó sọ̀rọ̀, ó ní láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni òun ti nífẹ̀ẹ́ ní ìgbà tí òun ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú ọba. Ó ní àdúgbò ibi tí ìyá òun gbé ni ọmọbìnrin náà wà, tí òun sì ti rí òun pé áá, ọmọ wo ló dùn wò báyìí, tí òun sì kọ inú ìfẹ́ sí i, táwọn jọ bẹ̀rẹ̀ sí í ṣe eré ìfẹ́, táwọn ṣe wọléwọ̀de. Kò pẹ́ kò jìnnà, bí oṣù 6 náà ló di wípé ìyàwó òun yìí ó lóyún àkọ́bí àwọn. Nígbà tóun dẹ̀ gbé ọ̀rọ̀ yìí lọ bá àwọn òbí òun pé, ah, ìyá mi o, bàbá mi o, ọmọbìnrin tí mò ń fẹ́ yìí tá jọ ń ṣe wọléwọ̀de yìí, ó dà pé ó ti lóyún o. Làwọn òbí òun sọ pé, ah, tó bá ti fún ọmọbìnrin lóyún, ó di dandan kó o fẹ́ o. Ohun tó tọ́ òun náà ni wípé tó bá ti fún èèyàn lóyún, ẹ ti di lọ́kọ-láya náà nìyẹn. Ó ní látìgbà náà sì ni òun ti gbà á tọwọ́ tẹsẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, tó sì di pé òun ṣe gbogbo akitiyan láti lè rí i pé gbogbo nǹkan dára, tí gbogbo nǹkan sì dánmọ́rán láàárín àwọn. Kódà òun gbìyànjú débi wípé òun rí i pé gbogbo ìwé ẹ̀ tó máa fi wá bá òun ní ìlú ọba pátápátá ni òun ṣe, tó fi di pé ìyàwó òun náà di èrò ìlú òyìnbó nílẹ̀ Amẹ́ríkà. Ṣùgbọ́n nǹkan kan tí òun kọ̀ rí ni wípé ó dà wípé ó kàn ń lo òun láti rí pé gbogbo àwọn ẹbí ẹ̀ tó wà ńlẹ̀ yìí, àwọn náà dèrò ìlú ọba lásán ni. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní mú oríṣiríṣi ọ̀rọ̀ jáde lórí ayélujára. Àwọn kan tiẹ̀ sọ pé, àá, Ọ̀gbẹ́ni Bọ́láńlé, má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìwọ àtìyàwó ẹ̀ kó jẹ́ kó máa sọ oríṣiríṣi àṣírí láàárín yín lórí ayélujára. Gbìyànjú kó wá àtúnṣe sí ọ̀rọ̀ yìí, eléyìí tó kàn máa fi sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀. Àwọn kan tún sọ wípé, àá, kò sí bí o ṣe máa ṣe, ó ṣà ní àwọn nǹkan tí ìwọ náà ti ṣe tó o ti fi dùn ọmọbìnrin yìí lọ́kàn ní ìgbà kan rí kó tó di wípé ìjà wá parí láàárín yín. Bẹ́ẹ̀ làwọn kan tún sọ pé gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ kàn ń sọ náà ni, kò sí ẹni tó lè mọ nǹkan tó dìídì fàjà láàárín lọ́kọ-láya, láàárín àwọn méjèèjì àti Elédùà nìkan náà ni àárín yẹn wà. Ẹgbẹ́ èèyàn mi, ṣé lóòótọ́ ni? Torí pé mo rí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ọkọ àti ìyàwó tó bá jà, eléyìí á sọ tiẹ̀, ìyẹn á sọ tiẹ̀, ṣùgbọ́n ohun tó dìídì fàjà láàárín wọn gangan kò kí ń fi bẹ́ẹ̀ hàn sí àwọn èèyàn, torí pé wọn kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ débẹ̀ tààrà. Gbogbo bá ṣe jẹ́ lórí ọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tí ẹ lérò, ẹ bá wa dá sí ètò yẹn, darapọ̀ mọ́ wa nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ lérò lórí àwọn ọ̀rọ̀ yìí. Mo ń padà bọ̀.
I failed so many times in life to people, but they didn't realize I was only failing forward. You know what I mean? So I did that, that failed, and then I did the music thing for about 4 years, spent all my money doing that till I had nothing again. Okay, I give you an example with my family, my wife. To restore. See, a lot of people call God for what God has nothing to do with.
T.D. Jakes says God provides trees, doesn't make furniture.
Exactly. So I needed to take time back to see what I had done to her. The years when I was feeling like I was still young and cheating all day, breaking her heart and everything, to the years where, okay, I wasn't there and just pursuing my dreams. But I forgot that this was a human being that was taking records. And taking experiences of her life as well. So I became somebody that she didn't recognize anymore at some point, and I couldn't even call her to pick up the phone. And the same woman I had so much control over, I had no control over anymore because she outgrew me. You know what I mean? So to get that restored and to achieve that back, I needed to go back and start afresh.
Kọjá yìí, gbẹgẹdẹ bíná gbẹgẹdẹ bẹ́ẹ̀ wò ní ìlú Atlanta lọ́hùn, níbi tí wọ́n ti tara ṣàṣà lọ ṣe àmì ẹ̀yẹ Headies Award yìí, tó jẹ́ pé gbogbo àwọn amúlùúdùn wa, gbogbo àwọn olórin wa, gbogbo àwọn eléré wa, gbogbo àwọn gbajúmọ̀ wa pátápátá náà ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀, tí wọ́n sì dára lóríṣiríṣi. Ẹ jẹ́ ká dárúkọ gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n gba àmì ẹ̀yẹ. Níkan lára wọn náà ni Ọlọ́ládé Mr Money, olórin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàkẹ́, tó gba bí àmì ẹ̀yẹ bíi méjì sí mẹ́ta kúrò ní ayẹyẹ Headies Award yìí. Àṣàkẹ́ náà ló gba Next Rated, bákan náà ló tún gba Album of the Year. Lẹ́yìn Àṣàkẹ́ náà ni àwọn bíi Rema, Burna Boy, Odumodu, gbogbo wọn náà ni wọ́n gba àmì ẹ̀yẹ. Burna Boy náà gba àmì ẹ̀yẹ fún orin ẹ̀ Last Last. Best International Act, Selena Gomez náà gba àmì ẹ̀yẹ kúrò ní Headies Award ti sáà yìí. Songwriter of the Year náà lọ sí ọ̀dọ̀ Simisola, eléyìí tó jẹ́ ìyàwó Adékúnlé Gold. Best Vocal Performance ti obìnrin náà lọ sí ọ̀dọ̀ Waje. Ẹ̀yin tèmi, Ayra Starr náà ò gbẹ́yìn lára àwọn tó gba àmì ẹ̀yẹ, bó ti ṣe jẹ́ wípé òun náà gba Best Female Artist. Victony àti Tempo náà gba Best Recording of the Year. Bákan náà ni Chike náà gba àmì ẹ̀yẹ Best R&B Album. A kí gbogbo wọn pé wọ́n kú oríire. Mo lérò pé eléyìí á tún fún wọn ní ìmísí láti máa tẹpá mọ́ iṣẹ́ tí wọ́n ń ṣe.
Tèmi jọ́jọ́, èmi yàtọ̀ sáwọn kan, kàmí sọ́tọ̀, kàmí sọ́tọ̀.
I feel like we are in a very sensitive period that if we don't give attention to our institutions, with this chance that we have, if we miss this chance, we will never have this chance again. Because you can see, even in Lagos or in Nigeria, the fans don't even trust the artists no more. They don't buy tickets no more. We own Afrobeats. You get me? But until this year, Afro Nation is coming to Nigeria this year. But Afro Nation has been doing Portugal. Afro Nation has been doing Ghana. But that shows that our utilities, I mean, our institutions are failing slowly and slowly and slowly, and it will affect us big time. And that's the reason why I'm here. Be it Afro Rape, Afro this, Afro that, last, last, we go jam for Afrobeat Award. You get me? So,
Nǹkan kankan tó tún tayọ níbi àmì ẹ̀yẹ Headies Award ti sáà yìí, òun náà ni ọ̀rọ̀ tó ń lọ ràìnràìn lórí ayélujára nípa nǹkan tí gbajúmọ̀ olórin tàkasúfèé Rema tí ó sọ lẹ́yìn ìgbà tí ó gba àmì ẹ̀yẹ tiẹ̀ tán gẹ́gẹ́ bí Digital Artist of the Year. Nígbà tó gba àmì ẹ̀yẹ yìí tán ni náà ni ó sọ gbólóhùn kan àbí méjì eléyìí tí àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ, ó ní wípé òun ò torí àmì ẹ̀yẹ yìí wá síbí rárá o. Ohun tóun ṣe wá síbi àmì ẹ̀yẹ yìí, òun ni láti lè ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn tí wọ́n ti ń ti àwọn lẹ́yìn nídìí iṣẹ́ orin yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ń pé nǹkan tóun fẹ́ sọ fún òun àti àwọn akẹgbẹ́ òun ni wípé kí wọ́n má jẹ́ kí orí wọn kó wú ju iṣẹ́ apá wọn lọ. Gbogbo èèyàn tí ó bá ti ń ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ máa rántí àti bẹ̀rẹ̀ gbogbo ibi tí wọ́n ti ń wá, torí wípé odò tí ó bá gbàgbé orísun ẹ̀, ó ṣetán àti gbẹ ni. Nínú ọ̀rọ̀ tó tún sọ eléyìí tó mú kí ọ̀rọ̀ máa jáde rànràn lórí ayélujára, táwọn kan tiẹ̀ sọ pé bóyá akẹgbẹ́ rẹ̀ Burna Boy ló ń bá wí ni tó sọ wípé àtàwọn tó ń ṣe afro àtàwọn tí wọn ò ṣe afro, níjọ́ kan níjọ́ kan, gbàgede kan náà ni àwọn yóò ti máa pàdé. Ọ̀rọ̀ yìí náà ni àwọn èèyàn ti ń tú lóríṣiríṣi. Ẹ kúkú ti mọ̀ pé bí ọ̀rọ̀ kan bá ti ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn máa sọ lórí ayélujára nípa ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn kan ń sọ wípé akẹgbẹ́ rẹ̀ Burna Boy ló ń bá wí látàrí ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún Burna Boy láìpẹ́ yìí, tó sọ pé gbogbo àwọn tí wọ́n ń kọ Afrobeat pátá, ìkọkúkọ ni wọ́n ń kọ, tó sì jẹ́ wípé orin wọn kò ní ìtumọ̀ kankan. Mo lérò pé eléyìí làwọn èèyàn ṣe rò wípé ọ̀rọ̀ Tí Rema sọ bí àṣàmọ̀, Burna Boy ló ń bá wí. Kí ni nǹkan tẹ́yin lérò nípa ọ̀rọ̀ yìí? Tẹ́ ẹ bá ti wo fọ́nrán náà, báwo lẹ̀yin ṣe lè tú ọ̀rọ̀ náà sí? Ǹjẹ́ Burna Boy ló ń bá wí lóòótọ́ àbóhùn kàn ń sọ tiẹ̀ ni? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ẹ̀ ń wò lójú àwòrán yìí láti bá wa dá sí ètò. Ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp.
This is our chance because we are not the first African genre to make it big. Oh. Reggae has done its own, oh. You know? And there's a reason why we're doing what we are doing right now. But big shout out to all my brothers in the new generation working hard. I got my brother right here, Asake, working hard. He just shut down the O2. You know? Just shut down the O2, literally 2 years in the game. Like, that's crazy, yo.
Single. What should I buy for you? What do you want? A Bugatti? Ah, thunder fire you. DJ, bring it down. Bring it down. ATL, what's up now? Ọmọ man, but no vex. We no get time, man. I go just do one, then we go. No, show Yawiri. Show Yawiri means that's the name, that's the DJ's name. You said what? You want Ayinla? You go go Lagos. I wish I had more time for Ayinla, but I promise you, I'm coming back to ATL. I'm coming back to ATL. Bro, say what?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé lọ́tùn lósì oríire náà ni ó ń ṣẹlẹ̀ ní agbo àwọn amúlùúdùn wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A fẹ́ fi àkókò yìí kí adẹ́rìn-pòṣónú pàtàkì Kẹ́hìndé Peter Ọ̀tọ̀lórìn tí gbogbo èèyàn mọ̀ sí Kenny Blaq gẹ́gẹ́ bí ó ti ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ìgbéyàwó pẹ̀lú olólùfẹ́ rẹ̀ Stephanie. Bẹ́ẹ̀ ni fúnra rẹ̀ náà ni ó wá sí orí ayélujára tó ń kí gbogbo àwọn èèyàn tí wọ́n dìde láti ṣe àtìlẹ́yìn fún níbi ayẹyẹ ìgbéyàwó yìí. Ó sì fi ẹsẹ̀ kan náà tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó jẹ́ wípé wọn ò tiẹ̀ rí gbọ́, wọn ò rí invitation card gbà débi tí wọ́n máa wá síbi ayẹyẹ náà pé kí wọ́n má bínú. Kò sí bá a ṣe máa ṣe ayẹyẹ tó jẹ́ pé gbogbo èèyàn tá a fẹ́ pè náà ni a máa pè. Lọ́rọ̀ kan, a kí wọn pé wọ́n kú oríire. Ìgbéyàwó náà kò ní fìdí rẹmi. Ìfẹ́ náà á máa dùn sí, á máa gbòòrò sí, ìfẹ́ náà á kalẹ̀. Gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá lórí ayélujára náà ni wọ́n ti ń kí wọn pé wọ́n kú oríire yìí. Kí Ọlọ́run ọba kó fún wọn ní èrè ìgbéyàwó.
Is it the way you smile? Or the way you laugh? Is it the way you dance and cool, or the way you gbé body, yeah?
Here to present a special award to a special human being. He's a friend of mine, but he's a friend and brother to many, many people. We've shared a lot of things. We've shared screen, we've shared stage together. And for me, he's one of the most talented, human, and humble person I've ever met. He left us a few years ago, and well, I have something to show to you guys before I present the award.
Sound Sultan Special Recognition Award, the 16th Headies Special Recognition. Late Olanrewaju Abdulganiyu Fasasi, professionally known as Sound Sultan, was a Nigerian rapper, singer, songwriter, actor, comedian, and recording artist. He was regarded as one of the pace setters of modern hip-hop music in Nigeria.
Sound Sultan was much, much bigger than a musician. Sound Sultan was an excellent writer. There are very, very few people who have the kind of language, the mastery of words and style and delivery like Sound Sultan in the history of songwriting in Nigeria.
Sultan is not just a music artist. Sultan is an embodiment of creativity.
He was one of the persons that made artistic freedom cool.
Sound Sultan had a very particular way with lyrics, you know, in his music. And those lyrics for me will evoke stories.
He Was notable for using his music to speak against poverty, corruption, bad governance, and societal ills in Nigeria.
Me and my people no fit speak our mind. Government hold our mumu body.
As we pay homage to the extraordinary legacy of the late Sound Sultan and celebrate his outstanding impact on the entertainment industry, let's take a moment to remember the man behind the music.
You can't underestimate people who encourage other people to speak up against the ills in society. He definitely is a front-running voice.
He has already planted a huge legacy.
Sound Sultan was a man of faith.
Each time I have the privilege of working with him, we are not just making music, we are not just creating art, we are telling a story. We are trying to create impact in people.
His music transcends and travels through time.
Late Sound Sultan truly was a gift to the world, leaving behind an indelible mark in recognition of his outstanding contributions to music, culture, and humanity. Sound Sultan's Headies Special Recognition Award stands as a testament to his enduring legacy. His music will continue to inspire, his actions will continue to uplift, and his spirit will forever resonate in the hearts of those who had the privilege to know him. The 16 Headies, celebrating African Renaissance. Sound Sultan Special Recognition Award.
Well, I'm very sure you agree with me that he was a brother to many. On that note, I was informed that there's someone here, another special brother of ours, who is meant to receive this on behalf of the family. And is no other person but M.I. So, okay. Another round of applause for M.I.
Good evening, everybody. My name is M.I. Abaga, and Sound Sultan was a friend. He was someone that inspired me, someone that gave us so much, someone that spoke truth every time he grabbed the microphone, someone that used his heart and he left it all on the floor before he left us. We'll never forget him, and we're going to make sure this gets to his family. Let's keep singing. Let's keep using our voice to change Africa. Let's seize the moment, as Rema said, and continue to shine bright because it's our time. Remember Sound Sultan forever and ever. Peace and love. Thank you.
Ká tẹ̀síwájú lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi àmì ẹ̀yẹ Headies Awards yìí. Bákan náà ni a rí Kúnlé Afọláyan, eléyìí tó jẹ́ gbáǹkọ́gbì olùdarí sinimá tilẹ̀ wa níbí báyìí, bẹ́ẹ̀ ni tí ó ń fi àwọn ọ̀rọ̀ ìrántí nípa gbajúmọ̀ olórin eléyìí tó ṣolóògbé Sound Sultan. Kí Ọlọ́run túbọ̀ máa tẹ́ Sound Sultan sí afẹ́fẹ́ rere. Pàápàá jùlọ gbogbo àwọn tó parapọ̀ láti jọ ṣe ayẹyẹ àmì ẹ̀yẹ Headies Awards yìí, wọ́n fi àmì ẹ̀yẹ kan sílẹ̀ fún olóògbé Sound Sultan láti máa fi ṣe ìrántí rẹ̀, eléyìí tí wọ́n present fún gbajúmọ̀ olórin nílẹ̀ wa ń bí báyìí, M.I. Abaga, eléyìí tí ó gbà tí òun náà sì sọ ọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan sọ ni wípé gbogbo èèyàn tí wọ́n mọ olóògbé Sound Sultan náà ni wọ́n mọ̀ wípé ọkùnrin kan tí ó kó èèyàn mọ́ra ni, tó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àbí àbúrò fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lòun náà ti fà sókè nídìí iṣẹ́ orin yìí kó tó di wípé ó kúrò ní orí ilẹ̀ alààyè. Àmì ẹ̀yẹ yìí sì jẹ́ nǹkan tí wọ́n gbé kalẹ̀ láti máa fi ṣe ìrántí ẹ̀ lọ. Eléyìí jẹ́ nǹkan àtàtà tó sì wú ọ̀pọ̀lọpọ̀ lórí, tí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni àti gbogbo àwọn tó wà ń bí àtàwọn tó ti lọ tí wọ́n ṣe iṣẹ́ takuntakun tí wọ́n sì fi ipa gidi sílẹ̀ nídìí iṣẹ́ orin yìí ló yẹ ká máa ṣèrántí wọn ní gbogbo ìgbà.
And that's how I got signed $1 million.
Whoa. Congratulations, man. That's good stuff.
What you get? 30 billion for the account, oh. Versace and Gucci for your back, oh, baby.
Ọ̀rọ̀ ilé ayé yìí bí ọ̀rọ̀ gángan ni wọ́n ní ó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ọmọkùnrin Israel DMW Tó jẹ́ ọmọlẹ́yìn gbajúmọ̀ olórin tàkasúfèé David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido. Òun náà ni ẹnu kùn ràìnràìn lórí ayélujára báyìí látàrí aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó rẹ̀ tí wọ́n ṣẹ̀jọ ṣègbéyàwó ní kò pẹ́ kò pẹ́ yìí. Ohun tá à ń gbọ́ lórí ọ̀rọ̀ náà òun ni wípé ìyàwó ti bínú kẹ́rù kúrò nílé báyìí, tí wọ́n sì ti dá owó orí padà, wípé ó dáa, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ owó orí yìí ni, ó dáa, gbowó orí rẹ o, ìṣe mọ́ o. Kí wá ní nǹkan tó fa gbogbo wàhálà àti làásìgbò yìí? Nínú àwọn àhesọ ọ̀rọ̀ tá a gbọ́ ni wípé ọmọbìnrin yìí tó jẹ́ ìyàwó Israel, ó ti ní ọkùnrin kan tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó tó di wípé bàbá rẹ̀ ó ṣalábàápàdé Israel níbi ilé ìgbafẹ́ kan tó fi sọ pé, "Ah, mo máa ní ọmọ kan tó rẹwà tó lè fi ṣaya." Ká tó wí ká tó fọ̀, gbogbo nǹkan ìdáná ti wà ńlẹ̀, wọ́n ti ṣèdáná, wọ́n ti ṣe ìgbéyàwó. Kò pẹ́ kò jìnnà tó wọnú ìgbéyàwó yìí ló di wípé oríṣiríṣi gbàgbó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ilé wọn látàrí wípé ọmọkùnrin Israel yìí, nígbà míì á fowó oúnjẹ lẹ̀, nígbà míì kò ní filẹ̀, nígbà míì á sunlé, nígbà míì kò ní sunlé fún bí ọjọ́ 3 sọ́sẹ̀ kan. Àwọn àhesọ yìí là ń gbọ́ lóríṣiríṣi. Eléyìí tó wá jẹ́ pabambarì rẹ̀ ni wípé ó ti wá di pé bí ìgbà téèyàn bá tún buwọ́ gbájúlù ìyàwó rẹ̀, ah, eléyìí sì jẹ́ nǹkan tí ó burú jáì tí ò gbọdọ̀ máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. Mo lérò pé gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ yìí sọ́tùn sósì, òun ni ọmọbìnrin yìí rò papọ̀ tó fi wò pé wò ó, bíbì kan ò bá san ni, èèyàn máa ń kúrò ńbẹ̀ ni. Bí wájú ò bá ṣe ń lọ, ẹ̀yìn á ṣáà ṣe é padà sí. Òun lọmọbìnrin yìí fi kẹ́rù tó fi kúrò ní ilé. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n ti dá owó orí padà náà ni ọmọkùnrin Israel ṣẹ̀ṣẹ̀ wá sọ jí pé, "Ah, ọmọbìnrin yìí ó mà ti ń lọ, olólùfẹ́ mi mà ti ń lọ báyìí." Ló di wípé ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ káàkiri tó ń gbé àwọn ẹbí dìde. Nǹkan tá a tún ń gbọ́ náà ni wípé ó ṣeé ṣe kí ọmọbìnrin yìí kó ti wà ní inú oyún. Mo lérò pé wọ́n á lè rí ọ̀rọ̀ yìí yanjú tùbínùbí láàárín ara wọn. Kò sí nǹkan tó dùn nínú pé kí ìgbéyàwó máa túká. Gbogbo akitiyan téèyàn bá lè ṣe láti lè rí wípé èèyàn àti ọkọ èèyàn àbí ìyàwó èèyàn, àwọn èèyàn jọ wà papọ̀, òun náà ni ó yẹ kí èèyàn ṣe. Mo lérò pé wọ́n á lè rí ọ̀rọ̀ yìí yanjú kí ọ̀rọ̀ yìí kó tó bọ́ sórí. Lórí gbàgbó tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ìgbéyàwó káàkiri náà ni ọ̀rọ̀ gbajúmọ̀ òṣèré tíátà Bọ́láńlé Nínálowó. Ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ tó dàrú láìpẹ́ yìí, ó sì jẹ́ kàyéfì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kódà àwọn èèyàn kan wà tó ti jókòó sórí awọ báyìí tí wọ́n ń fa tẹ̀síbíù tó ń gbàdúrà ní kíkankíkan pé, "Ah, eléyìí ò gbúdọ̀ ṣẹlẹ̀. Gbogbo ibi tí èṣù bá fẹ́ bá wọlé, jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi lé jáde." Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó dàbí pé ó ti dé ọ̀gangan ibi tí ìgbéyàwó náà ti dé òpin.
10,000 innocent public officials have been dismissed because they have no voice.
We're soldiers. It's our duty to make sacrifices.
How can you say Udoji reform is a curse when everybody's enjoying it?
Hey, bro.
I do not know any member of your family, and I am already pregnant for you.
There's no need for you to be scared. You know how much I love you.
We continue to suffer in silence out of sheer loyalty to this nation.
And this is your best way to handle this.
This guy is a snitch. We shouldn't take any chances.
What am I to you? You have no respect for me, no for my family.
I am yet to see the family of yours that deserves the respect you bring. This is a high-profile operation. Five VIPs have been slated for assassination, including the head of state.
Please seal up all the bloody exits as soon as he enters.
There was a coup today In Nigeria, which is Black Africa's biggest and richest nation and the world's eighth largest oil producer.
Ties, which spiraled into a recall of ambassadors of countries.
Give it to my wife.
Coup now begins to look more and more like a straightforward military revolt.
Are you aware of the breach of national security recently?
What is my husband's fate?
Oríire lọ́tún, oríire lósì, òun náà ni ó ṣẹlẹ̀ tó ń mìlú tìtì lágbo àwọn ìlú mọ̀ọ́ká wa lọ́tún lósì. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyá àbèjì àti bàbá àbèjì, ayọ̀ abara tíntín. Bẹ́ẹ̀ ni gbajúmọ̀ òṣèrébìnrin, òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Rita Dominic àti ọkọ rẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bí àwọn ìbejì làǹtìlanti báyìí. Wọ́n ní iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Bẹ́ẹ̀ ni mo ti sọ wípé iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, àdìtú lọ̀rọ̀ Elédùmarè, torí wípé ọmọbìnrin tó ti wà ní ọdún 48, èèyàn tó ti ń gbẹ́nulé ọdún 50, tí ó sì bí ọmọ méjì làǹtìlanti, ẹ̀ wá rí pé ìyanu ẹ bẹ́ẹ̀ ni ìyanu òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run tí kò sì sí ẹni tí ó yé. A kí wọn kí wọn pé wọ́n kú oríire náà, ayọ̀ abara tíntín á bá wọn kalẹ̀, Ọlọ́run á bá wọn tọ́jú àwọn ọmọ náà, wọn á jẹun, wọn á dìgbà fún wọn. Gbogbo àwọn olólùfẹ́ wọn lórí ayélujára náà ni wọ́n ti ń kí wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe oríire yìí, nǹkan wọn kú oríire. Àfàkókò yìí béèrè fún gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún irú oríire báyìí, ẹ lágbára Ọlọ́run, oríire náà á tẹ̀ wọ́n lọ́wọ́, kò ní fò wọ́n run. Ẹ̀yin tèmi, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, mi ò tí ì dé, ẹ má lọ bí kankan.
Nothing.
What exactly is your connection with this woman?
She needs my help.
I'm thinking about something. You know, I have a lot of friends that have the kind of problem that me too I have before you helped me. And I know they will need the kind of help, this thing that you people are doing. If you can be doing it, trust me, you make a lot of money.
There are women out there who need our help.
Okay, he's a bit crazy, but he's the best private investigator that I know.
Hello.
I think I might have an answer to that question.
All that's in your head is just sex.
I'm a Lady Bankole. I'm aware of what you ladies do, but I need your help.
Sorry, excuse me? I have enough toasters, thank you very much.
Well, okay.
And get out.
What?
Get out!
If you don't get me what I need within a week, I'll call the whole thing off.
What the hell is the matter with you?
I am going to make you pay. Dummy.
I just simply haven't found someone to replace that big void my late wife have created in my heart.
Do you want to be single for the rest of your life?
Extremely very hard for me to let go of the memories I shared with my husband.
Will you marry me?
I have told you, I am not interested in any man. I don't need a man in my life.
Oríṣiríṣi àrà làwọn amúlùúdùn wọn á dá níbi ayẹyẹ àmì ẹ̀yẹ Headies Award ti sáà yìí. Bẹ́ẹ̀ náà la ṣe rí gbajúmọ̀ òṣèré tíátà Ìyábọ̀ Òjó àti olólùfẹ́ rẹ̀ Paulo níbi tí wọ́n ti ń fi ìfẹ́ wọn lá wa lójú ní orí gbàgede náà nígbà tí wọ́n pè wọ́n láti wá present award fún àwọn tí wọ́n fẹ́ gba àmì ẹ̀yẹ kan. La rí Ìyábọ̀ Òjó tó ń fẹjọ́ ọkọ rẹ̀ sùn àwọn èèyàn pé ẹ gbọ́ o, ẹ wá gbọ́ nǹkan tí Paulo fẹ́ ṣe o, ó lóun fẹ́ kọ̀ mí sílẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí mo kó tí mo dì yìí, ẹ gbọ́, ṣé kó kọ̀ mí sílẹ̀ àbí báwo lẹ ṣe rí sí ẹ̀yin èèyàn wa?
Àwọn méjèèjì ṣáàjọ wà ní orí gbàgede náà tí wọ́n jọ ń ta mi oge ìfẹ́ síra wọn. Gbogbo irú nǹkan báyìí làwa fẹ́ máa rí, torí pé bẹ́ẹ̀ ni bí ìfẹ́ bí ìfẹ́, òun náà ni àwa fẹ́ máa rí. Àwa ò fẹ́ rí ìjà rárá láàrin gbogbo àwọn olólùfẹ́ wa.
Ever come look for me until you are ready to let me into this dark secret, this dark world that I do not understand, that is tearing my family apart. I don't want you to come near me. I don't.
Gúdúgúdú ni mí, mi ò fìgbà kan túra lẹ̀. Ẹ̀rí tí bọ́ sí bọ́ ni mo ní. Máa yí báyìí. Mo ì máa ṣe ní.
Ó lè dogun kó dogun, ó lè jà kó dìjà.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ọ̀sàdẹ́fà.
Wọ́n máa gbọ́, máa gbọ́, má lè kú. Ọ̀yá, kó bàbá rẹ̀ nù, kó bàbá rẹ̀ nù fìlà rẹ̀.
Wèrè ifá mi lọ́kọ̀.
Wèrè mà tí kó fà lọ.
Ní ìlú yìí, omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Bí ẹ bá ń bá àwọn olórí tó kù tọrọ ẹ̀wọ̀, ẹ má bá èmi Àgbékẹ́ dọ́rọ̀ ẹ̀wọ̀. Màá yìn yín níbọn.
Lórí ọ̀rọ̀ ìgbéyàwó eléyìí tó ń dùn tó ń lárinrin, òun náà ni a ṣì wà gẹ́gẹ́ bí gbajúmọ̀ òṣèré tíátà, òṣèrébìnrin Mercy Aigbe náà ní nǹkan kan àbí méjì láti sọ nípa olólùfẹ́ ọkọ rẹ̀. Ó sọ wípé ọkọ tòun dá yàtọ̀ gédégédé nínú àwọn ọkùnrin, pàápàá jùlọ ó yàtọ̀ sí àwọn ọkùnrin ilẹ̀ wa ní Nàìjíríà ń bí, torí wípé ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé tó bá ti ṣe àṣemáṣe, kò kí ń nira fún rárá láti tọrọ àforíjì. Eléyìí yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin Nàìjíríà tó jẹ́ wípé wọn kì í fẹ́ sọ pé, "Ah, ìyàwó mi, mo ti ṣẹ̀, ó dà, má bínú, jẹ́ ká fi ọwọ́ wẹwọ́, ká jọ sowọ́ pọ̀, má jẹ́ kí ìjà kó ṣẹlẹ̀ láàrin wa." Ó sọ nínú ọ̀rọ̀ tó sọ wípé eléyìí jẹ́ nǹkan tó jẹ́ kí ìrẹ́pọ̀ kó máa lọ síwájú láàrin òun àti ọkọ òun, torí wípé kì í ṣe bí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin Nàìjà, kì í dẹ̀ ṣe ẹni tó jẹ́ pé ó jẹ́ kí orí ẹ̀ wú ju ìfẹ́ tó ní sí òun lọ. Tó bá ti di pé aáwọ̀ ṣẹlẹ̀ láàrin àwọn, ní kíákíá, ní wàràǹṣeṣà ló ti máa ń ṣe gbogbo bó ṣe yẹ kó ṣe. Tó bá jẹ́ ó máa tọrọ àforíjì ni, á tọrọ àforíjì, àwọn á sì máa tẹ̀síwájú lọ nínú eré ìfẹ́ àwọn. Ẹ̀yin tèmi, pàápàá jùlọ ẹ̀yin ọmọkùnrin, ẹ jẹ́ ká rí nǹkan kan mú jáde nínú ọ̀rọ̀ yìí, torí wípé tá a bá fẹ́ kí ìfẹ́ kó máa gbòòrò láàrin àwa àti olólùfẹ́ wa, ó yẹ ká lè máa sọ pé má bínú. Tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá rí pé wọ́n ló jẹ̀bi, má sọ pé ṣèbí èmi lọkọ, èmi lọkùnrin, ọkùnrin làdá, kíní kan, kó má lè tọrọ àforíjì. Wọ́n ní pé gbogbo àwọn irú nǹkan báyìí ó máa ń dá họ́wùhọ́wù sílẹ̀ nínú ìrìn àjò ìfẹ́ àbí nínú ìgbéyàwó. Tó bá ti ṣe obìnrin náà ni, tó bá ti rí pé nǹkan tó ṣe ó ti kù díẹ̀ káàtó, kó tó di pé ọ̀rọ̀ náà máa di yánpọnyánrin, kéèyàn tètè túbá, kéèyàn tọrọ àforíjì lọ́wọ́ olólùfẹ́ èèyàn. Gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀, tó bá ti di wípé ẹ ti ń sọ, tẹ ti ń yanjú ẹ̀ ní tùbínùbí, tẹ́ ẹ̀ jẹ́ kétí kẹta máa bá yín dá sọ̀rọ̀, kò sígbà tí ọ̀rọ̀ ìfẹ́ yín kò ní máa lọ síwájú. Ẹ̀yin tèmi, mo lérò pé ẹ̀ ń rí nǹkan mú lẹ́sẹẹsẹ nínú ètò wa bó ṣe ń lọ lónìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ sì pọ̀ rẹpẹtẹ tá a fẹ́ sọ. Ẹ máa bá mi kálọ.
Ṣé ọmọ ọlọ́mọ jẹ́ apple?
We are done.
No, but you don't deserve to be in that marriage. You deserve.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo lérò pé ẹ gbádùn ètò lénìí bóyìnbó ṣe ń gbádùn sìgá, èmi náà gbádùn yín, mò ń kó yín jẹ rush rush. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá, gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè wá, tẹ̀ ń bá wa dá sí ètò. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́. Gbogbo owó tẹ wá ná lé wa lórí lórí ètò yìí, tẹ fi ń darapọ̀ mọ́ wa, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò láíláí pẹ̀lú àṣẹ Elédùà. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́, ẹ kú tí mo orúkọ tèmi, orúkọ mi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, òun náà lórúkọ mi. Bóyá ẹ ní ẹ̀bùn kan tẹ́ fẹ́ gbé fún mi, àbí ẹ ní òwò kan tẹ́ fẹ́ ká jọ ṣe, àbí ẹ ní ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ bá mi sọ, ẹ lè tẹ̀lé mi lórí Instagram mi @official_honeybell_. Bẹ́ẹ̀ ni, ẹ má dẹ̀ gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, a máa ń ṣe Àkálẹ̀ ètò ilé ètò yanrantí. Bóyá ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ní, ìgbéyàwó, ìsìnkú àgbà ní oríṣiríṣi nǹkan tẹ́ bá fẹ́ ṣe tẹ́ nílò àkálẹ̀ ètò ilé ètò múnádóko, ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ká wá bá yín dára. Bákan náà ni kò yọ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà sílẹ̀, kúkú ti mọ̀ wípé ìpolówó ọjà òun náà ní àgúnmu òwò. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà tó múnádóko tó máa mú ajé bugbájẹ wàràwàrà, ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́ TV ká wá bá yín ṣe ìpolówó ọjà eléyìí tí ó mú ajé bugbájẹ. Ẹ kọ́nà má kan àtúnwá yín olólùfẹ́ mi, ó dàbọ̀.